Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ìkẹ́ Ọlọ́run, ọlọ́ Ọlọ́run, oore ajẹ́njẹ́ tán rẹ̀ kó máa bẹ́yìn ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam. Subhana khalikina. Subhana rasikina. Subhana man sawara dunya bi kudrati. Subhana man sawara dunya bi kudrati. Barun raufu rahimu wasiul karami. Alhamdulillahi Rabbul alamin ala in'ami bibako iruyi fi jasadi. In'ami bibako iruyi fi jasadi. Subhana khalikina. Mímọ́ fọlọ́wọn ọba o. Khalikina, ọba olùṣẹ̀dá gbogbo nǹkan. Inú ntọ́pamọ́, Ọlọ́run ọba lolùṣẹ̀dá wọn, èyí tó hàn, Ọlọ́run ọba ló dá wọn. Subhana razikina. Mímọ́ fọlọ́run ọba, ọba olùpèsè jẹ́mu, yóò pèsè fẹ́ni tó bá wà, yóò rí jẹ́mu tiẹ̀. Ẹni tí ó sì wà náà yóò rí jẹ́mu tiẹ̀. Kì í wá ṣe nínú èèyàn nìkan ní pèsè fún, àtèèyàn, àtàlìjẹ̀nú, àtẹranko nù gbó, àtẹja tí ń bẹ nínú búdò, àtẹyẹ ní tí ń fò lójú sánmà. Rọ̀ṣíkìnà bá a ṣe pọ̀ tó láyé, Ọlọ́run ó sì pèsè jẹ́mu fún wa. A jẹ sí nǹkan. Báwa bá kàmàlà mọ́lẹ̀ ní ìsìn tá a bá ń jẹ àmàlà, àwọn ìlú tí wọ́n yé jẹ àmàlà tán bá rí àwọn ò ní á kí ni à ń jẹ torí pété pí. Níjọ́ kan mo lọ Kútọ́nù, mo bá wá débẹ̀ níjọ́ náà, wọ́n wá ra oúnjẹ wọn, wọ́n ní kémi náà ra ráìsì ń bẹ̀ wọn. Nǹkan tí mo wá rí ni pé wọ́n ń fi, tí wọ́n bá ta ráìsì tán, wọ́n ó tún wá ta gàrí sí orí ráìsì. Mo ní wọ́n lọ́hùn, irú kí leléyìí? Bẹ́ẹ̀ náà ṣe máa fi ẹ̀wà ro gàrí. Tẹ́ ẹ bá fi ẹ̀wà tẹ́ ẹ fi ro gàrí lójú àwọn ará Kútọ́nù, wọ́n á ní irú oúnjẹ náà dáadáa òun náà lẹ̀ ń jẹ yìí. Rọ̀ṣíkìnà, gbogbo wa sì ń jẹun nínú oúnjẹ tọ́lọ́run bá dá fún wa. Subhana man sawara dunya bi kudrati. Subhana man sawara dunya bi kudrati. Ọba yìí náà ni ọba olùyàwòrán ẹ̀dá. Pẹ̀lú agbára rẹ̀ ló fi yàwòrán rẹ̀, iná ló fi jẹ́ bó ṣe ń jẹ́. Ńlọkùnrin fi ń jọkùnrin, ńlọbìnrin fi ń jóbìnrin. Iná ni yóò yàwòrán wa bó ṣe wù ú àti bó ṣe fẹ́, iná ni yóò sọ pé kárí. Subhana man sawara dunya bi kudrati. Barun raufun rahimu wasiul karami. Ọba oníjìgbòjìgbò àánú. Bí ọba ṣàánú Ọlọ́run, bí ọba ṣe jìgbòjìgbò àánú tá à ń sọ yìí náà, ẹ dákun, níbo làánú wà? Kò sáànú bí kankan lẹ́yìn ọ̀dọ̀ Ọlọ́run. Báànú ṣe wá pọ̀ tó, ọ̀pọ̀ lórí ọmọ ànábì Ádámà.
Àwa lè lò tán o tí ìrẹ́ nìkan wá sọ pé eléyìí ló lówó o, ọwọ́ alówó tó pé ẹnìkan ò nírú owó rẹ̀. Irọ́, bọ́ ọba tí rẹ́ nìkan tẹ́nìkan ni wọ́n tún ní eléyìí tún ní jùlọ, eléyìí tún ní, ó tún ní jùlọ, eléyìí ẹnìkan ò lè ní jègbojègbon kí Ọlọ́run ọba lọ́ba tó ní nǹkan lánìí tán. Ọba ní jègbojègbon ìkẹ́ àtànú, ọba yìí náà ní lásọpẹ́ fún. Alhamdulillahi Rabbul alamin ala. Ọlọ́run o, ìwọ la máa dúpẹ́ fún àlá, ọba tó ga, ọba tó ga tó jẹ́ pé ìròyìn gíga rẹ̀ kò sẹ́ni ó lè sọ pé bọ́lá ń ṣe ga tó rè. Ọba tó ga borí gbogbo nǹkan tó dá. Ọba oníkẹ́ àtàánú tí ò dáwọ́ kí àtàánú rẹ̀ dúró lórí ọmọ ànábì ádámà. Ọba yìí náà la sọ pé fún. Ọlọ́run dákun mọ́ṣá gbọ́pọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Atọ́rọ ìkẹ́ àti ìgẹ̀ fásiwájú ẹ̀dá ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́mọṣẹ́bà ní kẹ́ ànábì, àwọn aráalé ànábì, gbogbo àwọn tí wọ́n gbà fún ànábì pátápátá, ọlọ́mọṣẹ́bà nípa wọn pọ̀kẹ́ Ọlọ́run. Àwọn àfáà tí wọ́n rólé àwọn ànábì, gbogbo àwọn tí wọ́n ti lọ, ọlọ́mọṣẹ́bà ní foríjì wọn. Gbogbo àwọn tó kù nínú wọn, bá ní fún wa ní gígùn ẹ̀mí àtàláfíà ara, wọlé ayé àpọ́nlé tá a fún ànábì. Àfọlá abẹ́ àfi bẹ́ẹ̀ lọ́n fún gbogbo àwọn òkú tiwa náà tí wọ́n ti lọ. Bàbá ni màmá ni wọ́n ti la àlìkíyàmà, ọlọ́mọṣàbà ní foríjì wọn, ọlọ́mọba ní kẹ́ wọn, ọlọ́mọba ní gẹ̀ wọn, wọlé ayé àpọ́nlé tá a fún ànábì wa Muhammad. Kásì bisimilayi kúlú wallahu lílàáfi. Orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, ọlọ́mọṣà ṣàánú wa, Ọlọ́run ṣíjú àánú rẹ̀ wò wá. Àdúà, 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 gẹ́gẹ́ bí àkíyèsí tá a máa pera wá sí pé ẹ̀jẹ̀ a máa ké pe Ọlọ́run, ìpè Ọlọ́run. Èyí tá a máa fi bára wa sọ̀rọ̀ lónìí ọjọ́ Jímọ̀. Ẹ jẹ́ a máa pe Ọlọ́run, ìpè Ọlọ́run ní gbogbo ìgbà, kọ́lọ́run lè dá wa lóhùn. Gbogbo ibi tó dàrú dé, Ọlọ́run nìkan la lè bẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọlọ́run àfọlá déédéé àsìkò yìí a máa fi bí ọ́. Ìkápá bá a ṣe pọ̀ tó lágbàáyé kò sí lọ́wọ́ ẹnìkankan. Ó rí i pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń tún discover pé àwọn rí ìlú kan, àwọn wọn ò lè rí tán. Ọlọ́run ọba nìkápá gbogbo ayé àti gbogbo nǹkan. Yejú ẹni tó wà nínú ayé tí ń jẹ́ èèyàn, yejú ẹni tó wà nínú ayé tí wọ́n ń jẹ́ àlìjẹ̀nú, yejú ẹni tó wà nínú ilé ayé tó jẹ́ pé lórí àtẹni tí ò rí. Ọlọ́run ọba lọ́ba tó jẹ́ pé ọmọ nǹkan tẹ́nìkan ọ̀mà. Ọlọ́run o, àfọlá àkóso rẹ àfi bíọ́, àkóso tí ọ̀lẹ́nìkankan tí ó gbèwọ́ Ọlọ́run ọba níjà, àkóso tí ò nírànlọ́wọ́ látọ̀dọ̀ ẹnìkankan pé bọ́yá ẹnìkan ní ọ̀ràn Ọlọ́run ọba lọ́wọ́ lórí iṣẹ́ tí ò lè ṣe. Ọlọ́run o, àmọ̀ bẹ́ẹ̀ ọ̀ fórílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run mọ́sàsánú wa, foríjìn wa Ọlọ́run, àtúbà. Àdánwò ti pọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Foríjìn wa Ọlọ́run, àtúbà. Foríjìn wa Ọlọ́run, àtúbà. Ẹ̀ṣẹ̀ tí a ṣẹ̀ tí a mọ̀ pó tóbi, àtẹ̀yí tí a ṣẹ̀ tí a mọ̀ pó kéré, ẹ̀ṣẹ̀ òkè níwájú sàjíà, foríjìn wa Ọlọ́run, àtúbà. Kí ni wàá ń dà wá láàmú lórílẹ̀‐èdè Nàìjíríà? Kí ni wàá ń dà wá láàmú lórílẹ̀‐èdè Nàìjíríà? Kí ni ó wá jẹ́ kọ́rọ̀ Nàìjíríà? Kí ni ó wá jẹ́ ká rójú ká ráàyè? Ìsinmi díẹ̀, wàhálà díẹ̀, ìsinmi díẹ̀, wàhálà díẹ̀, ìfòòró ẹ̀mí àwọn èèyàn díẹ̀, Ìfihàn lọ́kàn balẹ̀ díẹ̀, ìjẹ́ kí wọ́n gbádùn níwọ̀nba ìṣẹ́jú kan. Nàìjíríà, ìṣẹ́jú kan la fi ń gbádùn. Ìṣẹ́jú kejì tẹ́ bá tó máa rí fìtínà ni ó tó tẹ̀lé. Ìkànnì tó sọdún rẹ̀ lọ yìí tí wọ́n lè po tó wọ́n. Allahu akbar. Ẹ dákun, sọ́lọ̀ ń gbàdúrà wa àbí ó wá gbàdúrà wa náà? Ẹ jẹ́ á bi ra wa léèrè. Àsọ́lọ̀ ń gbàdúrà wa, àwa là ń fàyè nira wa lára. Àsọ́lọ̀ ń ṣàánú wa, àwa là ṣàánú ara wa. Ẹ wo yejú ọ̀nà tí oníkálukú gbà á lo agbára rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Allahu akbar. Yejú ọ̀nà àwọn tọ́lọ̀ ń fún láàánú, ẹ ṣàánú àwọn èèyàn, wọ́n dẹ̀ kọ̀ tí wọ́n ò ṣàánú. Ọlọ́ni ọlọ́ni akílódé ẹ̀yin ọmọ ànábì Ádámà tẹ́ ẹ̀ ṣàánú ara yín? Àwọn èèyàn wá wà nínú fìtínà, tá a rí pé fìtínà yẹn ò wá látọ̀dọ̀ Ọlọ́run, fìtínà téèyàn mú wá. Ẹ̀yin lẹ́ ń dara yín láàmú. Wàláhì àzìmí, Ọlọ́run ò dá wa láàmú, Ọlọ́run ò dẹ fìtínà sí wa, àwa là ń dẹ fìtínà síra wa. Àwa là ń dẹ dààmú àti fòró, àwa là ń dẹ síra wa. Ìnira ọmọ wa látọ̀dọ̀ ẹnìkan, ẹnìkan sì máa fi sóúnjẹ, ìní ọmọ fi bọ́ fámìlì. Ara sì ní àwọn kan, kára sì ní wọn ní ọ̀jẹ̀ kóhun oró oúnjẹ jẹ abẹ́rẹ́ rí nǹkan. Ìdààmú wa pọ̀. Mo wá ronú pé níbo ni wàhálà yìí ti ń wá? Sọ́dọ̀ Ọlọ́run ni wàhálà yìí ti ń wá ni. Ìdààmú ọ̀dọ̀ ara yín síra yín lẹ́ ń dààmú ara yín. Asọ́nijẹjọ́ ó dìbò lọ yá mi, gbogbo ẹ̀ di àdánwò. Ṣùgbọ́n lẹ́ni tèmi tá a wà yìí, àwa rí i pé n ta pariwo níjẹjọ òun ó ti di ọ̀run lẹ́ni. Wọlé epo jáde, ṣùgbọ́n oníkálukú ní í ṣe tó wù wọ́n. Ńgbà táwọn àwọn Yorùbá wa ìyẹ́ ilẹ̀ pẹ́ mọ́ wọn lára, wọn ni ẹ̀ kì í ṣẹ́jú àwọn náà, àwọn òkú àwọn náà kú lọ́ọ́ rà ni. Allahu Akbar. Ó tí ì rí àwọn ọmọ ànábì Ádámọ̀ ni, àwọn ni wọ́n ń pè àjẹjù èrè. Ọgbọ́n Yorùbá ni wọ́n ní àjẹjù èrè fàyàn lápò ya, ní tí wọ́n máa wí náà nù. Onílé epo tó ọba dé, tó ọba délé epo tó bá gbé owó kan lé, ṣé bó rí pé ní tí wọ́n ń tà fún wa, ebó rí pé àárí wọ́n kàn ná kínní nínú kínní tán fi ń ta kínní ni kẹ́ẹ̀gì làṣírí wọn díẹ̀ mọ́ tuntun wéè tí wọ́n tà nú mọ́tò ò lè rí ní tí wọ́n bá tà fún wa. Ṣé báà ni wọ́n sẹ́ẹ̀tì gbogbo ohun tí wọ́n fi ń ta nǹkan yẹn? Kí la mọ̀ tí wọ́n sẹ́ẹ̀tì síbẹ̀? Wọ́n wá dẹ fìtínà sáwọn ọmọ ànábì Ádámọ̀, àwọn dẹ̀ ń fi fìtínà yẹn, wọ́n dẹ̀ fi ń jẹun. Wọ́n dẹ̀ ń fi fìtínà yẹn, wọ́n dẹ̀ fi ń ṣe rákàdédé wọn. Àwọn náà wá náwó báyìí pé àwọn ni. Ẹ̀yin kọ́, Ọlọ́run ni. Gbogbo ẹni tí bá ti ń sọ pé àwọn ni, àwọn ni, àwọn ni, èmi ni, èmi ni, ọjọ́ kan ń bọ̀ tí wọn ò ní padà rí ọmọ. Ẹni tí ń pariwo èmi ni, ọmọ yẹ àwọn èmi ni, èmi ni téèyàn ti rí láyé tí wọn ò sí láyé mọ́. Fìtínà wa ń tọ̀dọ̀ ara wa bọ́ síra wa, oníkálukú wa ń dààmú ara wọn bóníkálukú ṣe fẹ́. Nígbà mo wá padà wá àwòsòye mi lórí ẹ̀, lórí pé ǹjẹ́ n ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ṣé dààmú Ọlọ́run ni àbí dààmú àwọn èèyàn? Wàláì, ìdààmú Ọlọ́run ni. Ọlọ́run ní èyíkéyìí ètò ẹ bá fọwọ́ fà nínú fìtínà, ẹ̀yin lẹ fọwọ́ ara yín fà á, mi mọ nǹkan kan pa ẹ̀. Àṣẹyìn lẹ ń dààmú ara yín. Ìjọba ń dààmú ara ayé, ẹ̀yin náà ń dààmú ìjọba. Ẹ wo fìtínà, kínní yẹn wá padà wá rọ̀. Gbogbo àwọn tẹ́ ń sọ pé wọn ò lépo tá a fi répo rà ní Jímọ̀ tó lọ lọ́hùn, wọ́n ti wá padà wá ń tẹ láìsí pé wọ́n gbé ilé epo wọlé, láìsí pé lépo wọlé, wọ́n wá jẹ́pọ̀ wọn, gbogbo wọn ti wá ń tepo pátá. Ẹ dákun, ìjọba náà tún nìyẹn, ìjọba ló ní ẹ képo pamọ́. Allahu Akbar.
Ìjọba ṣe ti ẹ̀yin náà ti yín. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀ páyọ̀ Ọlọ́run, kẹ́ ẹ rántí ọjọ́ kan tẹ́ wọlé sùn. Wá sí pé èèyàn wọlé sùn yẹn kèé ṣe ntí a lè máa ṣe níròyìn fún ẹnì kankan. Gbogbo wa náà láwọlé sùn, ṣùgbọ́n ìyíntọ́ ọba wọlé lé lórí onídàájọ́ rẹ ti bẹ̀rẹ̀. So ṣe dáadáa, ó dẹ̀ yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò, wo bí tó ti ń ṣe dáadáa mélòó ló ti ṣe, àìdáa mélòó ló tún ṣe. Wàá gbé kìnìyàn, wàá gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn kí wọ́n náà fi ṣoṣo à. Ọlọ́run sọ fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní a'udhu billahi minash shaitani rajim, bismillahi arrahmani rahim. Qul ya ayyuhan nasu qad ja'akumul haqqu min rabbikum faman ihtada fa innama yahtadi li nafsihi wa ma adalla fa innama yadillu alayha wa ma ana alaykum biwakili. Ọlọ́run ní ìyá Ànábì sọ fún wọn, sọ fún wọn, ya ayyuhan nas. Ọlọ́run ní mo pè ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn yìí, ẹ̀yin tẹ́ ń pè léèyàn, oríṣiríṣi èèyàn láyé. Ọlọ́run ní mo ti mú òdodo wá bá yín o, òdodo ti hàn, mo dẹ̀ ti mú wá bá yín. Ìyá Ànábì, mo ti mú òdodo wá bá wọ Muhammad. Famani tàdá fàyínà mọ́ yàtàdì, ẹni ọba ti mọ̀nà tọ́tẹ̀ lódodo tẹ́mi Ọlọ́run ọba sọ fún, ó ti mọ̀nà fẹ́mi ara rẹ̀ nìyẹn. Ẹni ọba sì tẹ̀lé rọ́ tọ́yẹ pé lùsà ló tẹ̀lé, Ọlọ́run ló sọnù fúnra rẹ̀ náà nìyẹn. Ó sọnù nítorí pé èmi Ọlọ́run ọba tó jẹ́ pé mò ń sọ gbogbo yín. Kò sẹ̀dìgbà tí n bá jókòó tì í kí n tó máa fi sọ èmi Ọlọ́run ọba lọ́dọ̀ oníkálukú. Àsẹ́ni tó bá tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run lórí kí máa ṣe dáadáa, ó ti mọ̀nà nù. Ọlọ́run ọ̀sán ọ̀gá fànàbì pé nǹkan yìí dáadáa lọ́lọ́run ròyìn fún òjíṣẹ́ lànàbì wa Muhammad. Àṣẹ èèyàn bá kúrò láyé tán, ìgbìyànjú lórí ayé o ti wáyé ọ̀wá rí dáadáa ṣe kó o tó kó mbẹ̀. Àṣekúwọ́ náà ti máa mọ̀ pé o ò ní pàdé Ọlọ́run ọba ti dáadáa. Nígbà tó o ṣe dáadáa nílé ayé, dáadáa mélòó ló ṣe? Nítorí àìmọ̀nà oníkálukú, ìtọ́lá ń ṣàlàyé fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad yẹn, ipe ẹni ọba ti mọ̀nà, ìmọ̀nà wo lọ́lọ́run sọ láàrin yẹn ni pé gbogbo ohun ojú ọ̀nà tí mo là kalẹ̀ fún yín pé kẹ́ ẹ máa tọ̀, gbogbo ẹni ọba ti tọ̀ ó ti mọ̀nà ń tiẹ̀ nìyẹn. Asọ́làwọ̀n ọ̀la nǹkan kalẹ̀ fún Ànábì wa Muhammad ju ká máa ṣe dáadáa lọ. Dáadáa mélòó ló wá ṣe láyé? Gbogbo ẹ̀yin olówó ayé, gbogbo ẹ̀yin mẹ̀kúnnù ayé, ẹ dákun kí wọ́n bẹ nìkan léèrè, kò sẹ́ni tí ò lówó. Wàláì, ọkàn jura wọn lọ ni. Buhari àbí Tinubu bí ọba náwó nísìnyí, yóò ná kọjá owó wa náà ni. Bọ́ba tó fẹ́ farakun wọn lọ ná dọ́là, owó lowó jẹ́. Àṣé kò sẹ́ni tọ́lọ́run ọba ọ̀sánú rẹ̀ láyé. Sáà tí wàá rẹ́ nìkan láyé tọ́ pé njọ́ títí ń bẹ láyé kò wá fọwọ́ kówó rí, kò sí. Wàláìlì àṣìm, kò sẹ́ni tí ò fọwọ́ kówó rí, ṣùgbọ́n yóò jura wọn lọ. Gbogbo ẹ̀yin olówó ayé, ẹ bi ara yín léèrè, dáadáa wo lẹ ní síwájú Ọlọ́run? Dáadáa wo lèèyàn fi lé ńjọ́ tí wàhálà bá dé, tí dààmú bá dé? Dáadáa wo lè tì síwájú Ọlọ́run tó fi bẹ lọ́run pé Ọlọ́run ò wọlá dáadáa báyìí tí mo ṣe? Téèyàn bá ní dáadáa níwájú Ọlọ́run, èèyàn á máa fi ṣèrègùn, ó fi ṣàdúà á pé Ọlọ́run ò mọ̀mọ́ bí ọ̀ Tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ló ní kí n máa ṣe dáadáa, nǹkan báyìí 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 tí mo ṣe, tó bá yẹ pé dáadáa ni níwájú wọ Ọlọ́run, Ọlọ́run là mí. Dáadáa wo ló lè tì síwájú Ọlọ́run náà? Dáadáa wo ló lè tì síwájú Ọlọ́run ló lè fi ṣèrègùn lórí ẹ̀ pé tó bá yẹ pé nǹkan báyìí, Ọlọ́run ṣàánú mi? Jama, oníkálukú àtẹni tó ní àtẹni tí ò ní ńlọ́lẹ́tọ̀ọ́ sí kó ṣe dáadáa. Tọ́lọ́ Ọlọ́run fi ọ̀nà dáadáa lẹ̀. Kìí ṣe olówó nìkan ló lè ṣe dáadáa o, rárá, àìmọye olówó tó wà láyé tí wọn ò ṣe dáadáa. Ọlọ́ni tá à ń pè ní dáadáa yẹn, àtọlówó àtẹni tí ò ní, gbogbo yín la ṣe nírọ̀rùn fún kẹ́yìn náà lè ṣe dáadáa. Nítorí pé dáadáa yẹn àbápàdé ni níjọ́ téèyàn ò bá sí láyé mọ́ níwájú Ọlọ́run. Wá sí ayé tí wọ́n ń ṣe fún yín tọ́wọ́ yín létí tẹ́ fi ń gbádùn ayé, kí ló dé tẹ̀ wá gbọ́ wá sí àlìkìyàmà? Wá sí àlìkìyàmà náà ni ká ṣe dáadáa. Ẹ ṣe dáadáa. Mo wà nídìí fìtínà tó fi ń dààmú ayé, tó yẹ pé ìdí fìtínà yẹn ló ti ń jẹun. Mo wà nídìí ìdààmú ayé tó yẹ pé ìdààmú yẹn, kára ayé bá ń dààmú, ìwọ ò ní dààmú, ẹbí rẹ ò ní dààmú, ọmọ rẹ ò ní dààmú, ìyàwó rẹ ò ní dààmú, wọn ò ní sí nínú fìtínà yẹn. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ẹ̀dẹ̀ ń bẹ́nu dààmú. Jama, ọmọ dọwọ́ ẹnì kọ̀ọ̀kan. Alayka bitakiwallahi siran wa yarata, kọ̀kọ́ láwa ní gbangba lọ́wọ́ ní ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ páyà rẹ̀, máa ṣe Ọlọ́run, ẹ̀yà jẹ́ ọmọ jẹ́ ṣíṣe, má ṣe Ọlọ́run kọ́, ẹ̀já kò nídìí ẹ̀ ká má ṣe mọ́. Gbogbo àwọn má ṣe Ọlọ́run tọ́pọ̀ láyé ìní máyé dàrú. Gbogbo àwọn má ṣe Ọlọ́run tó ní kálukú wá ṣe, tó ní kálukú sọ di iṣẹ́, iná ní máyé fìtínà. Òsì gbọ́rọ̀ Ọlọ́run ni tó sọ fún òjíṣẹ́ láàmú Ànábì wa Muhammad pé gbogbo ẹni tí a bá ti ṣèrọ̀rùn fún, tó bá ṣèrọ̀rùn fún ẹlòmíì, Ọlọ́run ní ìrọ̀rùn àwọn Ọlọ́run ò ní í dá lọ́dọ̀ onítọ̀hún. Àṣẹ́nu kí wọ́n náà máa ṣèrọ̀rùn yẹn nínú dáadáa ni. Wọ ẹni tó súnmọ́ ọ, ẹni tó súnmọ́ ọ tó o ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n náà mọ̀, Ọlọ́run wá ṣàánú tiẹ̀ ju tiẹ̀ lọ, ìwọ náà ṣàánú náà. Àánú ni ò sí láyé tí gbogbo ayé ń dàrú. A máa ṣàdúà kọ́lọ́hún ṣàánú wa, kọ́lọ́hún ṣàánú wa. Ẹjẹ́ abira wa léèrè, sọ́lọ́hún ó wàá sọ̀kalẹ̀ láti sánmọ̀ ni kó wá fún wa láàánú? Àṣẹ àwa náà ní ọ̀ràn síra wa. Ìwọ náà ṣàánú àǹtí ńbẹ́lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ájì ló délẹ̀ yìí, àwọn èèyàn fẹ́ lọ Mọ́kà. Mọ́kà tọdún yìí gbẹnu tán ni. Àrí Mọ́kà bóyá bíi 5 million, 6 million. Allah akbar. Ẹni tí ó wà láàjì tó wá ti ájì 5 million, ẹ dákun, sẹ́rù ẹni bẹ́ẹ̀ ọgbọ́dọ̀ tó padà dé láti ájì kó wá tó wá, ẹ dákun bòyá sí mo rí bí ₦100 mẹ́yẹn. Nǹkan ńlá nù. Àti rí ájì tọdún yìí wá, ó tún wá, ó wá lé kéńkà. Àwọn kan tí wọ́n ti sanwó díẹ̀ lẹ̀, wọ́n ní wọ́n ní imam, a lè lọ tọdún yìí, owó ìgara 5 million, 6 million. Mo á sọ fẹ́ nìkan pé ẹni Ọlọ́run bá pè, ó gbọ́ ògbófin Ọlọ́run ni. Òpó ẹ̀sìn Islam tó jẹ́ márùn-ún, ṣáádàtú alla ilaha illallah wa anna Muhammadu rasulullah, ìgbọ́ Ọlọ́run ọba gbọ́ àkọ́kọ́ nu, ìkọ́mi sọ̀láàt, ìkírun ẹlẹ́ẹ̀kejì nìyẹn, ìtàù sakat, yíyọ sàká ẹlẹ́ẹ̀kẹta.